Aládùúgbò tuntun ti dé o.
Zazu.
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Portable, Bado, Gbẹ́mi Trabayé.
Bado snare, Pepper snare, many many wèrè wà nílẹ̀, huh, rẹpẹtẹ, unruly, Badoli, P Prime gbé mi débẹ̀, Bábẹ́jẹ́, Asarailu hip hop, mofos cannot keep up, bitch I be going non-stop, huh, Zazu, she, Aka, Ika, Tẹ́sójú ẹ̀, tẹ́sójú ẹ̀ bíi tálágà, hey, Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha, rúnjú pa, léjú pa, má rẹ́rìn, kálá, dájú, wúwáìkà.
Zazu. Pizza pizza. Pọkọtua, ọmọ wetu ìlú àwọn oṣù níbi tí wọ́n ti ń bó káàdì o. Ó kọ́ máa pàdé kọ́lù, yóò kọ́ máa bó káàdì o. Oṣù tó ń gbọ́ràn o, lọ́ máa pè ní kọ́lù o. Zazu. Pokotua, I do music for living, orin ni mo fi ń kàwú. Yahoo boy no laptop. Pokotua, ó ń gbówó lọ Zazu bizabiza o. Pákápáká pokoli, pokoli gbẹ̀mí ìjọba yìí. Jẹ́ ká jọ sẹ́ o, pokoli ọ̀gbádànsá o. Sẹ́tà wọn wèrè oníjó. Zazu, Pokotua. Ṣé ní tí mo wọ̀ ìṣe gájú? Àgọ́ tí mo wọ̀ ìṣe gájú. Zazu.
OPF ó pọ̀ fa. Ó máa ń wọ̀ lọ skul, túgbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Ṣẹ̀kọ́ tó darí ẹ̀.
Mo sún ẹ̀wá tó bá ṣe kọ̀kọ̀kọ̀ o. Jẹ́ ká bá sọ̀rọ̀ o.
Kọlu.
Bizabiza o.
Kọlu.
Zazu.
Oṣù.
Pokotua. Pokotua mẹ́mẹ́mẹ́ o. Zazu. Amọ̀rọ̀ mi tó bá ti zẹ̀ o. Má lọ ṣẹ̀ṣẹ̀ kú zẹ̀ o. Jẹ́ ká jọ zẹ̀ o. Ṣàolé tempo. Pokotua. Yé máa ṣe bí Zulezu. Ṣé àwẹ̀ tó Black Amaru? Táìmù kan mú ẹ̀mọ̀ yan. Ṣo máa gbọ́ kó gba gidi? International promoter o. Pokotua. Pokotua mẹ́mẹ́mẹ́ o. Zazu. Pokotua. Èmi ni wèrè olórí. Ìdààmú àdúgbò mi. Wàhálà musician. Ó dé padà o. Níṣẹ́ ló ń já wọn láyà o. Bàtà tí mo wọ̀ yìí ṣe gájú. Pokotua. Azu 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 azu. Májàkọ́tà fún wa wípé kò azu. Ikú tó pa Jésù o. Kẹ́sì yẹn wọn ò rí sẹ́tù o. Ẹ lè ẹ́ ní ìyàwó. Ẹni tó bá ń wò kò kí ń wòran. Zazu. Mo kàn lọ ń gbọ́ wúdewúde. Ṣo máa gbọ́ àjọ? Ọmọdé olówó. Ọ̀nà mẹ́tì sògùn owó. Wọn ló ti sẹ́so. Bóyá kẹ lọ sògùn sẹ́ o. Zazu. Zazu. Nílùú àwọn sùn, mo máa gbé ẹ débẹ̀ o. Ọmọ láàárọ̀ mi àgẹ́rìn o. Dem call me Bàtẹ́bù bèbí o. Sọ́nà ṣàkóṣàkó o. Ètò lè kọ́ ti Jésù.